Inú àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà kan kò mà dùn rárá sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sọ ní ọ̀sẹ̀ tó kọjá, tó sì jẹ́ pé wọ́n ní ọ̀pọ̀ àwọn gómìnà náà ni wọ́n rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n rí ọ̀rọ̀ tí ó sọ gẹ́gẹ́ bíi pé ó fẹ́ máa tú àṣírí àwọn, ó sì fẹ́ máa ta àbùkù àwọn lójú gbogbo ọmọ Nàìjíríà. Ǹjẹ́ kí ni ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ tí inú fi ń bí àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní ọ̀rọ̀ tó sọ lásìkò tó gbàlejò ẹgbẹ́ àwọn bíṣọ̀bù ìjọ Kátólíìkì orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tó kọjá, ìyún èyí tí wọ́n ń pè ní Catholic Bishop Conference of Nigeria, níbi tí àwọn èèyàn ti wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí tẹ́lẹ̀ tó ti wá bá a jíròrò lórí àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, nígbà tí Tinubu tó ń bá àwọn bíṣọ̀bù náà tó ń bá wọn sọ̀rọ̀, ìlú ń kan sára sí ìjọba ẹ̀ wípé owó ìrànwọ́ epo, ìyún sọ́bsidì tóun ti yọ lórí owó epo pẹntiróòlù lásìkò yìí, ó ní owó náà wípé òun fi ń ṣe nǹkan dáadáa. Ó sì ní owó ọ̀hún ní àwọn kó fún àwọn gómìnà gómìnà láti fi ṣe nǹkan dáadáa sí àárín ìlú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe nǹkan kékeré rárá ìní ìjọba òun ṣe fáwọn gómìnà, nítorí pé owó tó ń gbà kí òun tó déjọba ó ti tó ètò òun sì ń fún wọn báyìí. Kí òun tó déjọba, ó ní ó ti tó ìlọ́po márùn báyìí. Ìyẹn pé owó táwọn gómìnà ń gbà lásìkò yìí látọ̀dọ̀ ìjọba àpapọ̀ ó ti tó ìlọ́po márùn owó tí wọ́n ń gbà sẹ́yìn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá jẹ́ kó di mọ̀ pé kí àwọn aráàlú ìpínlẹ̀ kọ̀ọ̀kan káwọn náà mú àwọn gómìnà wọn, kí wọ́n béèrè bá ṣe ń béèrè lọ́wọ́ tó ń gbé kí wọ́n fi owó tabua tí wọ́n gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀ ṣe, àwọn àkànṣe iṣẹ́ wo ni wọ́n sì ṣe ní ìpínlẹ̀ nìkọ̀ọ̀kan wọn. Ọ̀rọ̀ tí Tinubu wá sọ tó di ariwo tó bí àwọn gómìnà náà nínú, ó ní bí ó ṣe jẹ́ kó di mọ̀ wípé kí wọ́n bá àwọn gómìnà sọ̀rọ̀ o, kí wọ́n yéé máa fi owó ìlú kí wọ́n máa fi kọ́ bíríìjì bíríìjì káàkiri, pàápàá láwọn ibi tí ò sí súnkẹrẹ fàkẹrẹ mọ́tò, nítorí pé bí ìgbà pé èèyàn ń fi owó ṣòfò ni. Tí Tinubu sì gbà wọ́n nímọ̀ràn pé dípò tí wọ́n yóò fi máa kọ́ bíríìjì kiri bẹ́ẹ̀, pàápàá sáwọn bíi àwọn tí ò sí súnkẹrẹ fàkẹrẹ mọ́tò, ó ní ó dáa kán lọ fi àwọn owó bíríìjì náà kán lọ fi ṣe ojú ọ̀nà rẹpẹtẹ tí ó dáa fún àwọn aráàlú àti mọ́tò láti máa gbà. Ṣáò àwọn tó súnmọ́ àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fa àṣírí pamọ́ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ jẹ́ kó di mọ̀ pé inú àwọn gómìnà kò dùn rárá sí ọ̀rọ̀ tí Tinubu sọ yìí o. Wọ́n ní bí ẹni tó tú àṣírí wọn ni, nítorí pé ọ̀pọ̀ àwọn gómìnà wọ́n ní lára àwọn bíríìjì tá ń kọ́ kiri yìí ni wọ́n ti ń rí owó jẹ jù, ṣùgbọ́n tí wọ́n níbi Tinubu ṣe ń sọ̀rọ̀ yìí bí ẹni tí ó fẹ́ fẹ̀dí wọn síta tó sì fẹ́ máa tú àṣírí wọn síta ni.